Gidi TV.
Onílé bí ẹkú lé, ẹ̀yin àgbààgbà, ẹkú ètò. Bọ́mọdé bá jí yóò sọ fún oúnjẹ, àgbà ò ní rìn láì wẹ̀wù. Ẹ̀yin lè yan wa, àwa lè yan yín, torí bí èèyàn bá fẹ́ ni kì í wo ètò ẹni. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Jálẹ̀ ọ̀sẹ̀ yìí, láti ìgbà tá a ti polongo síta, táwọn èèyàn kan tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí ṣàkíyèsí wípé ọjọ́ 5 oṣù 5 lọ́jọ́ bí mi, ti bẹ̀rẹ̀ sí fi oríṣiríṣi ìkíni lọ́lọ́kan òjọ̀kan ṣọwọ́. Ẹ̀yin tẹ́ ẹ fowó ṣọwọ́, ẹ ṣé o. Ẹ nílò ọdún káàdì sórí fóònù wa, àmọ́ oore o. Ẹ̀yin tẹ́ ẹ fàdúrà ṣọwọ́, tẹ́ ẹ gbàdúrà fún wa, ẹ mọ̀ ṣeun. Ẹni tí ó kí wa, gbogbo yín pátá la kí wípé ẹ ṣé púpọ̀ púpọ̀. Amóore amórírì ìfẹ́ tẹ́ fi hàn sí Ọlákúnlé Fásùgbà, ọmọ yín níkànnì Yorùbá TV. Ọwọ́ pàtàkì lọ́wọ́ ẹni tó bá wa kọrin náà o, Àlàní Adégòkè. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ jákèjádò orílẹ̀-èdè àgbáyé. Níbí yìí lónìí, a tún máa tọ́ bọ̀ àwọn kankan tó yẹ ká fọwọ́ fàyọ ká sì fi hàn aráyé nípa ara àwọn ọgbọ́n ìjìnlẹ̀ tí Yorùbá ní láti fi woni sàn kúrò nínú àwọn àìsàn burúkú, yàtọ̀ sí pé ká máa lo oògùn èbó. Torí ẹ̀, bàbá Aládò tí wọ́n jẹ́ bàbá ìṣègùn ìlú Ìbàrìbá ti wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ bá ń káwọn èèyàn wá.
Ẹ ṣé olótù. Orúkọ tèmi ni Sharafadeen Odùkọ̀yà, alága olùdarí iléeṣẹ́ Aládò Healing Center àti alága olùdarí iléeṣẹ́ Holy Peace Herbal Research Center tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Aládò. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé, tẹ́ ń wò wá, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn. Wọ́n á fi dédé àsìkò yìí kí olótù wa, Chief, ó ti di Chief ńsìn, Chief Kúnlé Fásùgbà, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá ìgbà ọdún ọdún kan ní ẹ̀ ṣọ̀pọ̀ ọdún láyé o, nínú ọlá ńlá àti àlàáfíà. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní rí dààmú, ẹ̀ dẹ̀ máa rí ṣe o. Ẹ ṣé gan-an.
Ọ̀pọ̀ èèyàn ló wà nínú ìṣòro àìsàn, bẹ́ẹ̀ sì rí ẹlòmíì mọ̀ rò pé bàbá alágbájá kan ní í ṣe òun, ìyáálé ọ̀gá kan ní í ṣe òun, ẹ̀gbọ́n ìyàwó bàbá màmá òun ní sàásì òun, tó sì jẹ́ pé àìsàn ní í ṣe é. Àwọn èèyàn nílò àwọn ọ̀nà tá a fi tọ́jú ìlera ẹni nílànà ìbílẹ̀. Ìpìlẹ̀ ìtúnú wa lónìí tí ó ṣàwọn èèyàn láǹfààní. Kí ló yẹ káwọn èèyàn mọ̀ nípa ìlera?
Ẹ ṣé olótù. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ó gbóògùn. Ẹni tí a wá ṣàdúrà yẹn, gbogbo ló máa ń ṣàmì bọ̀tà àwọn nǹkan míì wà tó lè kó kéékèèké máa ń fojú rí náà tó máa ń padà di àìsàn ńlá ní ara. Ṣé ẹ rí gbogbo ohun tí Ọlọ́run ṣe dá wa, Ọlọ́run dá wa naturally ni. Kò sí chemical kan tó jẹ́ pé ẹ̀kọ́ pa kíní kan pọ̀ tó dá wa, naturally lọ́lọ́run dá wa. Ọlọ́run wá ṣe àwọn ewé àti egbò tó jẹ́ natural thing yẹn náà fún wa láti tọ́jú ara wa. Àwọn ọ̀pọ̀ ewé pọ̀, ẹlòmíì ní flower ní ọgbà ẹ̀, kò mọ̀ kò wúlò ẹ̀. Ẹlòmíì ní ewé níwájú ẹ̀, koríko, á ní kí wọ́n máa ró dànù, kò mọ̀ wúlò ẹ̀. Tó bá wá ní àárẹ̀, á fowó, á máa ṣe wàhálà, á máa náwó káàkiri, kò ní gẹ̀ẹ́tì ẹ̀. Bí a dá ètò ìkàlẹ̀ fún ẹ lè máa kẹ́kọ̀ọ́ nípa ewé àti egbò. Tó ń tá fẹ́ sọ nípa ẹ̀ lénìí, tó jẹ́ pé ní tó common káàkiri, òun ni kànáfùrù táwọn olóyìnbó ń pè ní clove. The scientific name ẹ̀ náà ni Syzygium aromatica. Ṣẹ́rí Syzygium aromatica yìí, nínú science ní tí wọ́n gbé jáde nínú ẹ̀ pé ó contain, ó pọ̀, gbogbo vitamin A, B, C, D ó wà nínú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ó ní zinc nínú. Then ó tún ní àwọn ọ̀pọ̀ èròjà tó pé àwọn òyìnbó ti fọwọ́ sí pé ó dáa púpọ̀. Nígbà tá a máa gbọ́njú ní kéré, ṣe rí kànáfùrù yìí, àwọn ìyá wa wọ́n máa fi ń rẹ ògì jẹ̀díjẹ̀dí fún wa. Wọ́n á mú kànáfùrù, wọ́n á mú káfúrà pẹlẹbẹ, wọ́n á mú àlùbọ́sà ayù, wọ́n máa rẹ́ sínú omi, wọ́n á ní kí a máa mú. Gbàgbà ìgbà míì gan apá àwọn míì máa mú kànáfùrù àti káfúrà pẹlẹbẹ fọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ bí, wọ́n ní pé inú wọ̀, wọ́n máa lò fún jẹ̀díjẹ̀dí. Ó ṣiṣẹ́ bẹ́ẹ̀. Nígbà tí science tó wá dé, wọ́n prove ẹ̀ pé ní tó dáa fún ni pé lining nínú wa yìí tẹ́pẹ́ ní máa fi ní ulcer. Ohun tí ó máa ń fà ń gbà míì náà ni pé tí èèyàn bá jẹ àwọn oúnjẹ míì, àwọn kíní ó dàbí tí wọ́n wo inú ìfun ẹdìyẹ. Bí ìfun ẹdìyẹ ṣe rí yẹn, kò ní gbẹ fúrúfúrú, ó máa ní kíní kan bíi oil, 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 oil nínú. Ṣé rí oil, oil nínú yẹn ni ò ń jẹ́ kí àwọn oúnjẹ tó yẹ pé tó bá ní Chemical tó wá strong, bí àwọn tó jẹ́ pé citrus acid tó wà nínú omi ọsàn wẹ́wẹ́, kò jẹ́ kó lè kan awọ ẹ̀ gangan, so ó kàn máa yọ̀ jáde lára kìnìún yẹn.
Ló lọ sàlẹ̀ tiẹ̀.
So tí wọ́n bá jẹ àwọn oúnjẹ kọ̀ọ̀kan yẹn, àwọn tí mo ní pé ó dàbí fluid tó dẹ̀ pé ó dàbí kìnìún yẹn tó dẹ̀ mọ́ yẹn, ó máa wọ́ kúrò níbẹ̀. Ó sì máa mú kànáfùrù tó bá fi sómi tó bá mú, kò ní jẹ́ kí àwọn kìnìún yẹn máa wọ́ kúrò ní kí wọ́n máa ní ulcer. So kànáfùrù máa ń ṣiṣẹ́ fún bẹ́ẹ̀. Nínú àwọn oògùn tá a ṣe tó ń ṣiṣẹ́ fún ulcer, kànáfùrù wà níbẹ̀. Ṣùgbọ́n kí akẹ́kọ̀ọ́ dá ètò yìí kalẹ̀ káwọn yẹn lè kẹ́kọ̀ọ́ nínú ẹ̀, àwọn pé kò sí tí à ń jẹ tí kì í tán, káwọn yẹn ó jẹ́ àǹfààní kànáfùrù, kán lọ rà á, kán máa rẹ́ sómi tí èèyàn bá ní àìsàn ulcer, kànáfùrù dáa fún. Nígbà corona, nígbà tí corona wà ní Nàìjíríà yìí, a ṣe àwọn oògùn jáde nígbà yẹn, kànáfùrù wà nínú àwọn oògùn yẹn nígbà yẹn, oríṣi mẹ́rin péré ni, but máa fi kànáfùrù yẹn kalẹ̀, ká máa rẹ kànáfùrù yẹn sómi ká máa mú. Kí ló fà á ni pé ó máa ń boost immune system. Tí ẹni tó bá lè boost immune system, ẹni àìsàn tó bá ń ṣèyàn, ẹ rí nígbà kan tí àwọn oògùn ìbílẹ̀ tó ń pariwo pé oògùn AIDS wà, oògùn AIDS wà, kò sí oògùn tó ṣe tó lè pa fáírọ́ọ̀sì HIV kó tó di AIDS. So HIV yẹn kò sẹ́ni tí kò sóògùn tó ṣe tó lè pa fáírọ́ọ̀sì, but wọ́n ṣe oògùn tó yẹ pé tó máa boost defense ara, that is tó máa improve immunity àti antibody ara èèyàn, so tó máa fight against virus tó fi lágbára tó yẹn, but ó lè wà ń bẹ̀ o, but kò ní lágbára, kò ní dá láwọn ara ó máa wà òkè dáadáa.
tí ò fi ní lágbára lórí ara èèyàn.
Ẹ̀yẹ́ rí pé nínú science náà prove pé ẹlòmíì obìnrin ní ọkọ ẹ̀ dẹ̀ súnmọ́ ọkọ ọ̀dẹ̀ ni.
Bẹ́ẹ̀.
Kí ló fà á ojú pé immune system ara ọkọ ẹ̀ yẹn ó lágbára. So kí ló wá lè jẹ́ kí immune system lágbára ara ẹ̀ ní kànáfùrù tá à ń sọ yìí. Tí èèyàn bá ń gbìyànjú tó bá lè máa mú kànáfùrù tó bá lè máa rẹ́ sómi ní gbogbo ìgbà, ó dáa púpọ̀. Ṣé rí kànáfùrù yẹn náà, wọ́n máa fi ń pa, ó lè fi pa ẹ̀fọn. Wọ́n lè fi pa ẹ̀fọn. Nítorí pé kí tó bá mú kànáfùrù àti ọsàn wẹ́wẹ́ tó bá ṣe papọ̀, tó bá fi sínú ilé, àwọn ẹ̀fọn ò like òórùn, kò ní pa wọ́n bọ̀ tá lé wọn jáde.
Ọsàn wẹ́wẹ́ yẹn á fún omi ẹ̀ sí.
Omi ọsàn wẹ́wẹ́ àti kànáfùrù tó bá ti lọ kànáfùrù tó bá fi sínú ẹ̀, sínú ilé, òórùn ẹ̀ máa ń lé ẹ̀fọn jáde. Then tí ẹ bá gbìyànjú tó bá lè máa ní kànáfùrù tá a sọ yìí láti máa ní nílé, kó máa rẹ́ sí, kó máa fi sóúnjẹ, kó máa fi kún oúnjẹ tó ń jẹ, ó dáa púpọ̀. Jẹ́ kí ẹ máa ní àwọn àìsàn oríṣiríṣi wọn jáde lára.
Bí ẹ bá síbẹ̀, kí ẹ lọ díẹ̀ máa ta.
Kí ẹ máa ṣe ẹ bẹ́ẹ̀ kí ẹ díẹ̀ máa ta, ó máa ń build immune system tá à ń sọ yìí náà ni.
Bí ẹ máa ń sí ẹ̀wà.
Tí ẹ bá ṣe kí wọ́n fi sí, ó ní òórùn tó dáa. Tó bá rí kànáfùrù, ó ní òórùn tó dáa. Bẹ́ẹ̀ náà ni àlùbọ́sà áyù. Ẹgbẹ́ ìgbà kan sọ gbà pé kí ẹ máa mú àlùbọ́sà áyù, instead àlùbọ́sà, ó ṣe àlùbọ́sà áyù nìkan kó máa fi ṣe ọbẹ̀. Àwọn tó bá ní heart problem àbí hypertension, ó dáa fún un. Bẹ́ẹ̀ sì ó máa jẹ́ kí nǹkan tó wà náà òkúta fi ṣe tàbí ní alábìtẹ́rà yẹn náà.
Tí ó sì dàbí àlùbọ́sà díẹ̀ lẹ́nu.
Ah, ọbẹ̀ tó bá fi áyù sè, ó máa ń ta sánsán púpọ̀ jù. Ó ti ń sìn. Ọbẹ̀ tí wọ́n fi áyù, garlic tí wọ́n fi sè, ó máa ń ta sánsán ju àlùbọ́sà lásán lọ. But èèyàn láti make sure kó mọ̀ ìwọ̀n díwọ̀n ẹ̀ kò gbọdọ̀ pọ̀ jù. Kò dàbí kí èèyàn lọ mú àlùbọ́sà, àlùbọ́sà sí ni, àlùbọ́sà lè tó yìí, wọ́n á fi síbẹ̀. But òun ò ní tó tó yẹn, wọ́n bá díẹ̀, wọ́n bá díẹ̀ lòun, wọ́n bá díẹ̀ yẹn tó ti ṣẹ́ gbogbo àlùbọ́sà tó máa ṣe.
Ó lè lo mẹ́ta yìí.
Wọ́n bá díẹ̀ yẹn ó fi ṣe tí àlùbọ́sà ńlá máa ṣe lọ. Níwọ̀nba. So bẹ́ẹ̀ náà ni kànáfùrù náà ó dára láti máa fi ṣe ọbẹ̀. Then another one ni wípé ṣé rí kànáfùrù tá bá lọ̀ kúnná dáadáa, tá bá mix ẹ̀ mọ́ omi pineapple àti orógbó, mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó dáa púpọ̀ fún ẹni tó bá ní àìsàn. Yes, because ẹ máa wo orógbó nìkan, àwọn professor wa kan ní LASUTH wọ́n fi ṣe òògùn jáde, tó dẹ̀ lọ tó orógbó nìkan tí wọ́n dẹ̀ lọ register ẹ̀ ní UK. Yes, wọ́n fi ṣe òògùn, wọ́n ń ta òògùn kẹ́ńsì ní Nàìjíríà tí wọ́n máa ṣe. So a rí pé tí èèyàn bá fẹ́ prevent àwọn àìsàn tó jẹ́ kó wà nínú iṣan, because púpọ̀ àìsàn ojú wa yìí, iṣan ló kárí gbogbo ẹ̀. Then tó wá sábà fa àìsàn ojú nígbà míì náà ni wípé tó bá ti rí pé inú ojú yẹn ti ń dọ̀tí díẹ̀díẹ̀, àwọn nǹkan tó jẹ́ pé bí ọ̀rá ni o, ẹ̀jẹ̀ dídì ni o, ẹlòmíì kàn fojú gbá nǹkan lásán ni o, gbé gbá nǹkan yẹn, ó fọwọ́ ra báyìí, ojú yẹn wú nígbà kan, ó dẹ̀ lọ́lẹ̀, kò mọ̀ pé ẹ̀jẹ̀ dúdú ti wà ńbẹ̀. So ó máa papọ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ ẹlòmíì kẹ̀rẹ́kẹ̀ ó ti wo nǹkan tó rí pé bí kọ̀ǹpútà ń gbogbo ìgbà, tó bá yá ojú ti bẹ̀rẹ̀ sí ní ró, tó dẹ̀ yá wo nǹkan tó dẹ̀ máa súnjú, ó máa fúnjú pọ̀ kó tó lè wo nǹkan ni. Kó gbìyànjú kó ra omi pineapple kán fún, kán mú kànáfùrù tá a sọ yìí, kán dẹ̀ mú orógbó kán lọ̀ dáadáa, kán rẹ́ sínú ẹ̀. Tó bá rẹ́ sínú ẹ̀, wọ́n lè fi omi sí, wọ́n lè fi ọsàn special kan yẹn, wọ́n lè fi sí Máa mú.
Ọsàn gẹ̀ǹgẹ̀ǹ.
Kó máa fi kó máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
A jẹ́ pé smoothie kan tún nù. Èèyàn lè blend.
Èèyàn lè blend ẹ̀ kó máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Pineapple.
Pẹ̀lú orógbó.
Ó dẹ̀ ní taste tó dáa.
Pineapple.
Orógbó.
Orógbó, kànáfùrù.
Clove ẹ̀, kànáfùrù àti ọsàn ọ̀pẹ.
Ọsàn.
Ìdàkan yẹn. Ṣé tí a máa ṣe bẹ́ẹ̀, ó dà púpọ̀, bóyá pé ẹ̀kọ́ lọ́sẹ̀ lèèyàn mú, ó jẹ́ kí èèyàn ní àìsàn.
Wọ́n ti ń kọ́ ẹ̀.
Ó dẹ̀ máa jẹ́ kí immune system ara èèyàn kó strong dáadáa. So ara àǹfààní tó wà lára kànáfùrù nìyẹn. Ṣé rí kànáfùrù, èso igi kan ni. Gbogbo ìjẹ́ èso igi yẹn, nígbà míì wà tó tí ò tí ì gbẹ, ó máa ń ṣe dọ̀mdọ̀mdọ̀mdọ̀m. Ṣé rí àsìkò tó ń ṣe dọ̀mdọ̀mdọ̀m yẹn, tí èèyàn bá ráyè mú gbà yẹn, tó wọ́n máa ń fún, wọ́n lè fún oil kan jáde nínú ẹ̀. Wọ́n máa fún oil yẹn jáde pẹ̀lú àdí àgbọn. Ìpara tó dáa ní kòkòrò. So nígbà tí ò tí ì gbẹ, tó bó ṣe rọ̀ yẹn, wọ́n máa ń fún pẹ̀lú àdí àgbọn, wọ́n fi ń ṣe ìpara. Wọ́n fi ń ṣe ìpara. So ó dáa fún skin, ó dáa fún lining inú wa yìí, inú ìfun. Ó dẹ̀ tún wá dáa fún jẹ̀díjẹ̀dí. Sọ pa pé jẹ̀díjẹ̀dí. Then nípa ìgbà tí corona dé, tá a lò tó ṣe bẹ́ẹ̀ ni.
Tó ṣiṣẹ́.
Tó ṣiṣẹ́ ni. Púpọ̀ àwọn èèyàn tó gbé ńgbà yẹn, ẹbí kan bẹ̀rẹ̀ sí ní sín. Ẹ̀ẹ́dẹ̀mọ̀gbà yẹn tí ọmọ yẹn wà gbà, ẹni bá ti bẹ̀rẹ̀ sí sín o, ó ti ní kíní o. Ẹni bá ti ń wúkọ́ o, ó ti ní kíní ni o. Nígbà tá a ṣe kíní tó yà ti lè mú báyìí, sísín àti ikọ́ á dẹ̀ stop. Sísín àti ikọ́ á dẹ̀ stop. So ó jẹ́ àwọn tá a fi kànáfùrù ṣe gbà yẹn. So gbogbo ẹni tó bá ń gbọ́ mi nílé, nǹkan tó ń jẹ́ ewé àti egbò Ọlọ́run dá fún wa ni, ó dẹ̀ wúlò púpọ̀. Ẹ má bọra yín pa, ẹ má tanra yín. Nítorí pé nítorí ẹlòmíì fi ń ṣe, tó fi ń ṣe, tó fi ń tanra ẹ̀, òun ló pọ̀ jù. Ó lè ní pé àkànnáfùrù yẹn òun lè lò ó. Kíní kan ni òòṣà ni àbí ewé èso igi ni. Tó yẹ sìn. Òun náà la dẹ̀ dárúkọ scientific name lẹ́ẹ̀kan yẹn. Wọ́n pe Syzygium aromatica, òun ní orúkọ kọ́ Google ẹ̀, òun ni wọ́n dẹ̀ pè ní clove. Tó ti ń sìn ní botanical name.
Cloves ní English.
Clove ní English. So ohun tí Ọlọ́run dá fún wa ni níbi ìmọ̀ táwọn bá ń ṣe, táwọn sọ táwọn bá ń ṣe ni lẹ́yìn ìgbà tó yá ni àwọn sáyẹ̀nsì náà sọ pé àbẹ́ẹ̀ ló ṣe rí.
Kí sáyẹ̀nsì tó dé làwọn bàbá wa ti sọ pé bẹ́ẹ̀ ló yẹ kó rí.
Wọ́n ti ń ṣe. Ká má jẹ́ kí ẹ̀sìn ó kó bá wa, ká má jẹ́ kí àmọ̀jù kó bá wa. Ó dá kéèyàn ó mọ̀, bọ̀ téèyàn bá ti mọ̀ tó bá lẹ́lòmíì ò mọ̀, ó máa ń di wàhálà. Àwọn tó jẹ́ àwọn onímọ̀, àwọn nǹkan yìí ni wọ́n papọ̀, wọ́n modernize ẹ̀, wọ́n kùn lọ́dà, àwọn ìgbà tó fi owó wa pẹ̀ síra. Nígbà tí mo ti rí ẹni tó pé ó lọ sí UK, nígbà tó wá dé garlic, àlùbọ́sà ayùn yẹn, tablet ẹ̀ wọ́n ń tà, àwọn dẹ̀ kó tó ń pè ọ̀pẹ̀ pé garlic.
Ìyá tó ní side effect.
Ó yà mí lẹ́nu. Àlùbọ́sà ayùn gangan wọ́n ṣe tablet, wọ́n ń tà ní Europe. Tablet yìí kékeré báyìí, wọ́n dẹ̀ kó sára pé garlic ni. Kí ló fà á ní pé àwọn èèyàn wa wọ́n ti jẹ́ kí tá a ní wọn fẹ́ ká. So ẹ jẹ́ ká ka ilé ìkún àlùbọ́sà kànáfùrù, ó dáa fún nǹkan tó pọ̀ lára. Tó ṣe pàtàkì náà ni pé ó máa ń boost immune system ara wa. Lẹ́nu kejì náà ni pé ó dáa fún ẹni tó bá ní ọgbẹ́ inú àti ta. Lẹ́nu kejì náà ni pé ó dáa láti fi ṣe ìpara. Sọ pa pé èèyàn tó lè lò pẹ̀lú ọsàn ewé láti fi pa ẹ̀fọn pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run bá ò ní ṣe àárẹ̀ tó kù. Ó pẹ̀lú àwọn tàbí ṣe púpọ̀ àwọn oògùn wa, àwọn oògùn tá a ṣe ta ní pé ó dáa láti boost immune system. Oògùn tá a ṣe ta ní pé ó dáa fún jẹ̀díjẹ̀dí. Àwọn oògùn tá a ṣe ta ní pé ó dáa fún kí èèyàn máa ní ọ̀sà, àlùbọ́sà ayù.
Pípé ẹ̀ bá ní ọ̀sà yóò gbọ́n náà.
Yóò gbọ́n náà. So kànáfùrù pẹ̀lú tá a fi ṣe. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Mo ṣe ń wo ẹ̀gbẹ́ mi bí ẹ̀yìn ó lè gbòógì fún mi ní mo tún wò tó sì wà ń bẹ̀. Ẹ̀yìn ọ̀pá ti travel Àti travel káàkiri káàkiri, òkè Ìdànrè, ìsàlẹ̀ ti bí òkè tọ̀hún.
Lè go mixture.
Ó sì mí bíi pé ẹ̀ ń Kí n lò.
Nígbà Stress.
Ṣé irú lè go yìí bí máa gbà mú báyìí? Tí mo máa ń lò díẹ̀ díẹ̀, ẹ̀yin náà lè ẹni tó ti mo tiẹ̀ Ẹ̀yin náà lè ní pé kára máa mú díẹ̀ díẹ̀, pé kí amọ́kàn máa lo oògùn jẹ.
Ẹ kò sí problem. Ó ní ìdíwọ̀n, ó ní ìdíwọ̀n.
Ṣé ó wúlò fún tó lè dá tó lè dá dá sọ̀rọ̀?
Ṣe rí Ṣe rí Lego herbal mixture, oògùn tí ó ń polówó ara ẹ̀.
Tí mo tún lè lò fún bá?
Ẹ lè lò.
Ó dáa fún bà.
Ẹ lè lò tó pé kí ni ó ṣe ni pé blood purifier ní gbogbo ohun tí pé ebi òkè ibà tí a níbà ẹ̀fọn ló jẹ̀yàn, ẹ̀fọn yẹn ó pọ̀ nǹkan sí ẹ̀ lára ni, ohun tó pọ̀ sí ẹ̀ lára yẹn òun ló fa ibà yẹn. Tẹ bá lo òun, ó máa purify, ó máa jẹ́ kí ẹ̀jẹ̀ ò mọ́. Ṣé àwọn ẹ̀sìn ó máa jẹ́ kí ẹ̀jẹ̀ ò mọ́ tó iṣẹ́ fún yẹn. Lego herbal mixture, blood thinner ni. Ẹlòmíràn jẹ́ pé ẹ̀jẹ̀ ló máa ń dì. Tẹ́jẹ̀ bá lè ti bẹ̀rẹ̀ sí ní dì, kò sí ohun tó lè fà.
Ó lè fa stroke, ó lè fa anything, ó lè block brain, ó lè block iṣan tó wá sí ọpọlọ. So tí ẹ máa bẹ̀rẹ̀ sí lo Digo herbal mixture, ó máa máa yọ ẹ̀jẹ̀ yẹn pé ìyẹn á fi lè wà dáadáa. Lẹ́yìn yàtọ̀ sí yẹn, gbogbo iṣan ara pátá, inú iṣan ara wa yìí, ẹ̀jẹ̀ ló wà nínú ẹ̀. So kí any other any part ara wa kó lè ṣiṣẹ́ dáadáa, àyàfi kí ẹ̀jẹ̀ gidi ó débẹ̀. So tẹ́jẹ̀ tó bá jẹ́ kéèké bí òfin débẹ̀ náà ní kókó block, tó bá lo Vigo, ó máa ṣe jáde. Then èkejì náà ni pé Digo herbal mixture, ẹlòmíì tó yẹ pé ó ní àìsàn stroke, jáde ní àìsàn stroke, sáà tó ní stroke yẹn, ó máa wúwo, á ní kó wúwo bí irin. Tí ẹ bá lo Digo herbal mixture yìí, á lè control ọwọ́ ẹ̀ àti ẹsẹ̀ rẹ̀ tó pé iṣan bí á flow dáadáa. Tí ń sìn blood purifier ni. Tí ẹ bá ní pé ó ń rí àwọn àìsàn kan kùdẹ̀kùdẹ̀ ní ara, tó bá sọ pé ẹ̀jẹ̀ dọ̀tí àbí ẹ̀jẹ̀ ò flow dáadáa, Digo herbal mixture kó lọ lò. Pẹ̀lú ìgbọ́dọ̀ àgbà ìpè Ọlọ́run fún ẹnìkan tó jẹ́ ẹnìkan ewé àti egbò tí la fi ṣe 100% ewé àti egbò yìí. Ṣe àtúnṣe Oskonto mixture. Oskonto mixture yìí, ó dáa fún àwọn ìyá wa, àgàgà àwọn obìnrin tó wọn ò ṣe nǹkan àlejò mọ́. Ṣé tóbi wa ti ṣe nǹkan àlejò? Bẹ́ẹ̀ ni, eléyìí ó máa ń fọ ìrírí inú ni. Ẹni tí ò ṣe nǹkan àlejò mọ́, àwọn ìrírí kan máa tó sáré pẹ̀lú máa rí pé abẹ́rẹ́ sí máa ní àwọn sáyìn oríṣiríṣi, a lè máa rí àwọn àìsàn tí ò ṣe é rí, abẹ́rẹ́ sí máa yọjú lára ẹ̀. Oskonto mixture tàbá ní àṣẹ ló ní capsule náà kò lání pé nítorí máa ń gbé lura wọ́n bẹ̀ sí ìlú yóò wà dáadáa. Ẹ̀yìn ríro, inú kíkùn, àbáyẹ̀rí kọ̀sẹ̀ ṣẹ́bí ẹ̀rí constipation, ẹlòmíì gbé, ẹlòmíì orí kóńdó kóńdó báyìí ni tó kú pàtó bá yá, á wá ya ìdí ẹ̀, pàtó bá yá, á ní kó yàgbẹ́ ẹ̀jẹ̀, pàtó bá yá, á ní ìdí òun lọ. Oskonto herbal mixture ló ní kí a lò.
Nígbà àtọkùnrin àtobìnrin ló wà fún.
Àtọkùnrin àtobìnrin ló wà fún. Ó dà fún ọmọ ike náà, ọmọ ike tó máa ń jẹ nǹkan tó bá dùn, àwọn tó wà nílùú òkèèrè yẹn, gbogbo tó máa ń jẹ nǹkan tó dùn ni wọ́n máa fi ṣúgà sí, wọ́n á tún fi nǹkan míì sí, wọ́n á tún fi nǹkan míì sí, gbogbo ẹ̀ náà kó ṣàpàdé náà ni. Oskonto yìí, tí a bá ti nílé, kó máa lò bí ẹ̀ẹ̀kan láàárọ̀, ẹ̀ẹ̀kan láàárọ̀, á yàgbẹ́ wọ́rọ́wọ́rọ́. Then àwọn nǹkan tó bí ṣúgà tó wà lára á ti dànù, á ní àlàáfíà. Oskonto, ìjọba ti fọwọ́ sí, ó wà ní pharmacy káàkiri, ó wà ní Amẹ́ríkà, ó wà ní UK. Tó bá dé Manchester, ẹ máa rí àwọn oògùn ara ń bẹ̀. Tó bá dé London, ẹ máa rí àwọn oògùn ara ń bẹ̀. Èyí tó wà ní Indianapolis, ẹ máa rí àwọn oògùn ara ń bẹ̀. Oskonto herbal mixture àti Oskonto capsule, gbogbo ẹ̀ ni ó ti wà ní àrọ́wọ́tó yín. Then àwọn oògùn tá tún ṣe leléyìí o, a tún ṣe eléyìí tá pè ní HP Healthy Vein. HP Healthy Vein, ẹ rí àwọn ìbàrìbà, wọn iṣẹ́ oko náà máa ń ṣe, wọ́n máa rìn ní oko, wọ́n máa rìn wàṣàwàṣà, wọ́n kì í ní àìsàn ẹsẹ̀. Ṣé oògùn mú dání yìí jẹ́ kí àwọn ní wúsẹ̀wúsẹ̀? Ọ̀tọ̀ ní kí ẹsẹ̀ yẹn kàn wù, ọ̀tọ̀ ní wúsẹ̀wúsẹ̀ tó pé ní àkọ́jà tó bá yá pẹ̀lú lè rìn mọ́, ní òfin ṣe stroke. Eléyìí a máa dà sínú omi ọsàn ẹ̀wẹ́, a máa mú owó ẹyọ, a máa jù sínú ẹ̀, owó ẹyọ yẹn máa yọ. Tí a bá ti gbogbo tó bá gbó ń disturb nínú orúnkún ni o. Ẹlòmíì wọ́n á ní pé wọ́n á sọ pé àwọn inú ẹsẹ̀ ogun wa yìí, àwọn òyìnbó pé kí wọ́n pè ní synovial fluid, ó wà ní, ó máa ń gbẹ. Òun ni tí wọ́n pa, tí wọ́n bá ṣẹ̀jẹ̀ báyìí ṣe ẹ̀kọ́ rí pé wọ́n jáde bí òróró bẹ̀. Ó wà nínú orúnkún wa gbà yìí. Tó bá yẹ tẹ̀lé, ẹlòmíì máa ń gbẹ. Tó bá ti wá gbẹ, tó bá ti wá rìn, á máa di kèrè, èdè kan máa kanra wọn. Ó dàbí
ball joint mọ́tò Tí ò bá sí ọ́ìlì bẹ́ẹ̀.
tí ò sí ọ́ìlì. Bẹ́ẹ̀ ló ṣe Tí ò sí ọ́ìlì bẹ́ẹ̀.
shaft.
So eléyìí ni kí ọ̀rọ̀ máa lò. Tó bá ti fi owó ẹyọ sí pẹ̀lú omi ọsàn ẹ̀wẹ́, a máa lò gáàsì lójúmọ́ pẹ̀lú ìgbòlọ́dọ̀ Ọlọ́run bàyẹ̀ ní àìsàn owó sẹ́wọ́sẹ́.
Ẹni yẹn ló máa fi ẹ̀yìn owó ẹyọ sí.
Ló bá fowó ẹyọ sí. Ẹ̀sìn bó a ti ń ṣàyẹ̀sẹ̀ láti make sure pé a fẹ́ padà ṣe òjò àbúrò ìjọba máa ra because gbogbo àwọn kọ́sọ̀mù àti ń sọ bẹ́ẹ̀ ń sìn, bọ́tà máa ṣiṣẹ́ lórí
tí ó ti wà bẹ́ẹ̀ tí ọ̀rẹ́ lómi àwọn òkúlò tí fẹ́ rú ẹyọ rà.
Ṣe rí ibi tí wọ́n sọ
pé wọ́n lè wúlò owó ní tó owó ẹyọ ti jẹ́.
Ọ̀nà ẹ ṣe olótù. Ṣe rí owó ẹyọ, wọ́n lọ Google ní ọ̀sẹ̀ yìí náà, wọ́n lọ Google ẹ̀, ó ní calcium nínú àti zinc. Ìbá rí àwọn tó máa ń ṣe poultry, tó máa ń ṣe oúnjẹ ẹdìyẹ, àwọn oúnjẹ ẹdìyẹ yẹn oríṣiríṣi, àwọn tí wọ́n kì í ṣe kó pé tó má bẹ̀rẹ̀ sí fún ẹdìyẹ jẹ, ẹdìyẹ yẹn máa ní wọ́sẹ̀wọ́sẹ̀, á máa ṣubú, kò lè dé dúró. Àwọn bí àwọn broilers yẹn, wọ́n lè dé dúró, wọ́n máa kúnlẹ̀, wọ́n máa kúnlẹ̀. Àwọn tó bá ṣe oúnjẹ tí wọ́n tó máa lọ ìkara àwọn ìgbín mọ́, tí wọ́n lọ owó ẹyọ mọ́, ẹdìyẹ wọn ò ní ní wọ́sẹ̀wọ́sẹ̀. Táwọn bàbá fi ṣe nìyẹn, òyìnbó lè tó kú òkú bẹ́ẹ̀ ló ṣe rí.
Àwọn bàbá wa ti ń ṣe
Wọ́n ti ṣe tipẹ́ tipẹ́ tipẹ́, ó ti ṣe pé òyìnbó tó dé.
Pẹ̀lú ìṣẹ́ ń bá wa rúwọ́ ẹ̀yà àwọ̀ ẹ̀yọ́ nulẹ̀ ẹ̀ tí ń ṣoògùn.
Kò sí nǹkan bẹ̀. Ẹnìkan jọ sọ̀rọ̀ ní pé Amẹ́ríkà náà yẹn, wọ́n sọ pé wọ́n ní owó ẹyọ, ó ní pé àwọn lọ́wọ́ àlọ́ ra owó ẹyọ, wọ́n á rí pé wọ́n tún ń ṣe artificial owó ẹyọ lọ́dọ̀ àwọn bíi. So artificial tó wá ṣe yẹn, òun náà fi ń ṣe bí yarin, wọ́n máa fi ṣe bí ìkọ́rùn náà, wọ́n fi ń kọ́rùn yẹn, àwọn artificial one yẹn. But tí a máa lọ sí àwọn ilẹ̀ Áfíríkà ń bí náà, èyí tó jẹ́ real one náà fi ń ṣe.
Natural one.
Natural náà fi ń ṣe.
Irú artificial owó ẹyọ mìíràn bá lò yẹn.
Sáàbù náà sọ.
Wàhálà ni.
Ìyẹn bí rọ́bà báyìí náà fi ṣe o.
Ẹ má lo artificial owó ẹyọ, ẹ dákun.
So eléyìí wọ̀, ṣùgbọ́n a ti ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Má jẹ rọ́bà o.
Láìpẹ́, àwọn òògùn tó máa jáde lórí ilé wọn nílò owó yẹn, wọn àti ṣe òjò papọ̀, wọ́n kàn máa fi sínú ẹ̀. So ó dáa fún wòsẹ̀wòsẹ̀. Akọ sínú ẹ̀ fún arthritis, rheumatism and prevention of stroke. Òun ṣe fún HP Healthy Vein. Ẹ máa ríra ní Nàìjíríà ń bí ní ọ́fíìsì tó wà ní nọ́mbà 35 Abiola Way, lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí Àlùbáríkà. Ẹ máa rà ní ọ́fíìsì tó wà ní Ègbè, ní Kọ̀tún Ègbè. Ẹ máa rà lọ́fíìsì ẹ lẹ́kọ̀ọ́. Ẹ máa rà lọ́fíìsì tó wà ní Jọlá Oṣó bus stop ní Matogun Òkè Àró. Ẹ máa rà àwọn oògùn ara ń bẹ̀ ní Ògùn State, Ifọ̀ local government náà ní kọ̀tà lè gba ojú ìṣàgà wọlé Òkè Àró. Ẹ máa rà àwọn oògùn ara ń bẹ̀. Àbí kẹ́ pé èmi fún ara mi sí nọ́mbà yìí: 08028121088, 08028121088. Ní Yorùbá wọlé, ẹ pé 07031002744, 07031002744. Ẹ pé nọ́mbà yìí fúnra mi máa gbé àìdá yín lóhùn. Òun náà dẹ̀ ní WhatsApp number. Ara àwọn òkúta tó ṣe òun náà ni ìtàpè ní pílà òpómúléró. Ṣé ní pílà yìí, òpómúléró, ó dáa fún ọkùnrin, ó máa ń jẹ́ kọkùnrin ó lè ṣe dáadáa.
Ọkùnrin làdá.
Bẹ́ẹ̀ ni, ẹ rí ọkùnrin míì tó bá dé ọ̀dọ̀ ìyàwó ẹ̀, ṣe ló máa ṣe ṣúkẹ́ṣúkẹ́ débi pé ìyàwó ẹ̀ kò lè padà gbọ́rọ̀ sílẹ̀. Àwọn tó máa ń fa ìdíwọ́ nínú ilé ó pọ̀ ju pé kéèyàn fóbìnrin ní owó lọ. Ara ẹ̀ náà ní tá a sọ yẹn pé kò jẹ́ kí ilé ó tòrò.
Ọkùnrin ò bá lè ta bíọ́ bíọ́ bó ṣe yẹ kó ta.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe olóòtú, ó máa ń fa wàhálà, ó máa ń dalẹ̀. So la fi ṣe pílà òpómúléró.
Pílà.
Ṣe rí pílà òpómúléró yìí, àgúnmu àwọn ìbàrìbá náà ni. Tí ìbàrìbá bá pé 100 ọdún, wọn á tún fẹ́ aya tuntun. Mo sọ nígbà kan pé kí nǹkan ọmọkùnrin ó ní agbára, tí a bá lo àwọn oògùn tó yẹ kó ní agbára, ó yẹ kí ó le kó lè gbé. Tí a bá rọ omi sínú ike Ike ọ̀dà, kí nǹkan ọmọkùnrin lè kó lè gbé lágbára.
Ike ọ̀dà. Kọ́.
Ohun tá à ń sọ yìí, ẹlòmíì wà níbi tó ń sunkún torí ẹ̀. Kí ló fọ́ kó lọ́ ẹ̀fẹ̀ kan? Nígbà tí a bá ní ìyàwó, tí ó bá ní pé ìyàwó mi ṣe báyìí, tó bá ní yóò mọ̀ ju yẹn lọ, wọ́n bó oúnjẹ fún oúnjẹ náà ní ọ̀bọ̀ òmò oúnjẹ lọ.
Oúnjẹ.
Tó bá ti sọ, ó ti yé wọ̀ tó sọ bẹ́ẹ̀ fún.
Olórí kẹlẹ̀ ṣì.
Ṣe táwọn àlejò wà bẹ́ẹ̀ kó lè wá sọ bẹ́ẹ̀ lọ, wọ́n ti yé wọ̀ èyí lọ́kàn tó ṣe ti ẹ̀sìn. Tí ayọ̀ bá tó wá ní pé ọkùnrin tí wàá lè ṣe, tí ayọ̀ bá jẹ́ ìlọ tó bá pẹ́ jù ń ta, ọkùnrin máa sọ pé ó ti So ó ń dalẹ̀ ibòmí ẹ̀rù.
Lọ sí ilé tí lọ sí ń ta.
So ẹ báyìí ká fi ṣe Pílà òpómúléró, èèyàn máa lò pẹ̀lú sàgbàdéwé, ó máa lò pẹ̀lú Sàgbàdéwé ni ó máa lo eléyìí pẹ̀lú eléyìí.
Eléyìí pílà. Eléyìí ní sàbàdéwé àti.
Tó bá lò pẹ̀lú nǹkan ọmọkùnrin á bẹ̀rẹ̀ sí máa dágbára díẹ̀ díẹ̀.
Ẹ ṣàlàyé bí wọ́n ti lò, yóò ṣe lò pọ̀.
Yóò wá lò, máa ṣàlàyé lórí ẹ̀. Ẹgbẹ́ tó wá fẹ́ fi kún ní kíákíá ni pé tá a bá sọ nípa ẹ pé pílà àti sàgbàdéwé, ẹlòmíì máa ń rò ní o pé kóun lò ó sìnsìn, kóun dẹ̀ lọ ṣe ń sìnsìn. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Kò ń ṣe oògùn drug, kò ń ṣe drug ní kẹ́míkà, Viagra, sildenafil, àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn lọ ní àwọn set wọn yẹn.
Yàtọ̀ sáwọn Viagra.
Kò ń ṣe oògùn bẹ́ẹ̀.
Kì í ṣoògùn àlekù.
Kò ń ṣe oògùn àlekù. Oògùn tó máa jẹ́ kéèyàn wà bí Naturally tó yẹ kí wà tó máa wà.
Balance. Tí ó jẹ́ kí èèyàn jọkùnrin.
Wájọkùnrin.
Yàtọ̀ sí pé
Ọ̀tọ̀ ni pé kí ẹwọ́n tó ń sáré sìn, ẹlòmíì kò lè sáré, tó bá ti lo drug, á wá sáré, á mú fọ̀, tó máa padà, tó bá ti gba òjò bá tán lára ẹ̀, kò ní sáré mọ́. Kò rí bẹ́ẹ̀. Eléyìí máa jẹ́ kéèyàn wà dáadáa padà. Tí àwọn ọmọ kékeré bá rù, àbágbàlagbà bá rù, tó bá fún lóògùn léni láàárọ̀, tó bá darí, tó bá sanra, jẹ́ kí wọ́n yàn sá fún ètò tí ò lè gba ẹnu ọ̀nà yìí kọjá, tó lè di alẹ́ ẹjọ́ kejì, ó lè sanra, ó lè ọ̀nà yẹn gbà mọ́, wọn á tó kó ti di nǹkan mi. So ẹni òògùn tí yàn bá lò pé nǹkan ọmọkùnrin ò lágbára, ó lè lágbára lójijì, ó ń tọ̀ ń wá stroke nìyẹn.
Ó ń pààyàn sára ni.
Ó ń pa àsára ni, ó ń pa ara sí, ó máa padà gbé nìyẹn. Ṣùgbọ́n tó bá lo pílà àti sàgbàdéwé, èèyàn á máa build yẹn padà díẹ̀ díẹ̀ díẹ̀, ìyá dẹ̀ wá òkè.
Yóò máa tún tó bàjẹ́ sí díẹ̀ díẹ̀.
So tí wọ́n ti wá wà òkè báyìí, ó ti wà òkè pátá ni. Ìlànà fọ̀rọ̀ nínú àpò kan lò at least sóṣù oṣù 3 láti lè correct pátá. Bí òun ṣe ṣiṣẹ́ nìyẹn. Ewé àti egbò ni, ewé àti egbò kẹ̀ríkẹ̀, kò ń ṣiṣẹ́ gbọ̀ngbọ̀n, kò ń ṣàkóbá fara. So ẹbí báwo ló ṣe máa lo méjèèjì?
Kó náà ti lo sàgbàdéwé mọ́ pílà o.
Ṣe rí pílà yìí, ẹ̀yìn ta pè ní òpómúléró, tí ẹ máa ti bù sínú ẹ̀kọ́, ó lè lò òun lálẹ́ kó tó sùn. Sàgbàdéwé Powder ni.
Powder lòun.
Sàgbàdéwé náà powder lòun náà, á lò yẹn láàárọ̀ títí á lò láàárọ̀. Wọ́n lè fi ẹ̀kọ́ lò, wọ́n lè fi mílíkì lò. Èyí tó bá dẹ̀ rí ẹ̀kọ́ àti mílíkì, kó bomi lásán, kó bù sọ́wọ́, kó lò. Báyìí ní káwọn máa àwọn àbá wa tó bá ní kéèyàn lo oògùn pẹ̀lẹ́kọ̀ọ́, kò sí nǹkan kan nínú ẹ̀. Ẹ̀kọ́ yẹn kò yẹ pé nǹkan wọn fi ṣe tó fi tó wà bẹ́ẹ̀ ni pé pipe, wind pipe wa àti tó jẹ́ esophagus tó ń wọ oúnjẹ ń wọ̀, ẹgbẹ́ ara wọn náà wà. Kó má di pé a gba dàgbọ́sẹ̀ ó lọ kó sí wind pipe lábẹ̀ sí wúkọ́, òun náà ni.
Ṣe ti ń sìn? So ẹ tó bá gbé pé òun fẹ́ lọ, ó lè kú sọ́nù ẹ̀ kó fomi tì kó wáyé kó sínú windpipe. Bọ́dé wá ti pò mọ́ ògì, á lọ ní Bẹ́ẹ̀ ni, á lọ ní tẹ̀rẹ̀.
Nírọ̀rùn tàbóyún.
Ẹlòmíì yàtọ̀ pé àwọn àgbomi míì gbà tó korò. Ẹlòmíì àgbà tó máa ti pò sínú, tó máa dà sí lásán, kò ní lè gbé mi. Kò bá pò sínú ògì, á kàn fún ipò, á kàn dà sẹ́nu. Á jẹ́ kó iṣẹ́ tó máa ṣe. So gbogbo àwọn oògùn wa ló ní ìdíwọ̀n. Ṣíbí kékeré la fi ń lò yóò jẹ́ kí ọkùnrin wà lákọ, á wà lákọ bí ìbọn.
Akọni mo wà bí
So ẹ jẹ́ ká nílé, ó dáa púpọ̀. Oògùn tó máa ń polówó ara ẹ̀ ni. Ẹ wọlé sugarless therapy.
Therapy.
Púpọ̀ tó pọ̀ ń tà ń sè náà ní àìsàn ìtọ̀ ṣúgà. Àìsàn ìtọ̀ ṣúgà ó ti pọ̀ jù ń ta. Kò dẹ́ ń ṣe wípé kò sí láyé àwọn bàbá wa. Kí ni àwọn bàbá wa ń lò sí? Oògùn tí wọ́n ń lò sí ilé. Ṣe rí sugarless yìí, tí ẹ máa ti bẹ̀rẹ̀ sí ṣíbí kéré ló máa fi àlò náà lálẹ́ kí èèyàn tó sùn, ẹ máa wà òkè, ṣúgà yẹn máa reduce ẹ̀. Kò sí nǹkan tó ń ṣe lára ju wípé ó máa ń boost insulin tó wà lára lọ. Ṣe rí tí ẹni bá ní ìtọ̀ ṣúgà, gbogbo wa la máa ń jẹun tó bá dùn. Bá ṣe máa ń jẹun tó bá dùn yẹn, àwọn òróró pancreas yẹn tó ń produce àwọn bile yẹn, ó máa ń fight kìíní yẹn. Kò ní jẹ́ wípé ó máa ń produce insulin. Insulin yẹn ló máa ń fight ṣúgà ara tó jẹ́ kó dára láàmú. Ó tó wá sásìkò tó yẹ máa ń dàgbà, insulin tó máa produce yẹn, ó máa kéré sí ìyẹn dẹ̀ ń jẹun tí ó pọ̀ sí. So iṣẹ́ tó wá ń ṣe, iṣẹ́ ìwà ní kàmọ́ ẹlòmíì kẹ̀kẹ́ pancreas ti bàjẹ́ pátá. Bó ṣe bàjẹ́ pátá yẹn, wọ́n máa fún ní artificial insulin tètè ń sìn. So bọ́tí ẹ̀ máa ń lo sugarless, ohun tó ń ṣe ni pé kò jẹ́ kí pancreas yẹn ó bàjẹ́, yóò lè wá produce insulin tó dáa. Ọ̀tọ̀ ni kò ń ṣe tó korò. Ẹlòmíì tó bá nípa ìtọ̀ ṣúgà àwùjá ẹ kò máa mú tó bá korò náà lẹ́ẹ̀kan. Kí n tó fa nǹkan yẹn gan, tó fa nǹkan yẹn ní ká tọ́jú kálàfíà òde òun la fi ṣe eléyìí tó yẹ pé àwọn èèyàn ti wọ́n lè ti kàn sára sí.
Èèyàn gbọ́dọ̀ mọ lúrú àwọn nǹkan báyìí gan-an.
Prevention.
Prevention.
Yes.
Láti fi dáàbò rẹ̀.
Èèyàn lè lò láti máa fi dáàbò bo ara èèyàn. Kí sẹ́yìn àbá lò lójoojúmọ́, tó lè fi bí ẹ̀mí lọ́sẹ̀ ní àwọn máa lò. Ẹ rí pé àwọn àgbàlagbà, wọ́n sick, wọ́n sick, wọ́n náà gún mọ́lé. Tó máa lọ sóko, tó máa dé, wọ́n á kọ́kọ́ tó jẹ, wọ́n á kọ́ máa gún mọ́. Àgúnmu pé kí ni ìgbà tó àwọn máa ń jẹyán, wọ́n máa ń jẹ̀bà, wọ́n máa jẹ nǹkan tó máa ń le, tó máa ń le, tó máa ń le bọ̀. Tó máa ti lo ògùn àgúnmu yẹn, wọ́n á yàgbẹ́ wọ́ọ́rọ́wọ́rọ́, á kò ní. Then ní ayé ìgbà yẹn, àwọn èèyàn ń ṣe iṣẹ́, àwọn èèyàn ń rìn púpọ̀ bọ́. Nísìnyí a kì í rìn tó ti ń sìn kíkà àti wọ́n fẹ́ mú òògùn tó pé ẹ̀yẹ́ lọ ní kèmí ọ̀gùn a ṣe wàhálà púpọ̀ inú from AC to AC ni. Then kejì náà ti wá ní pé a tún ṣiṣẹ́ wàhálà tó máa fi làágùn. Ẹlòmíì ò tẹ̀ làágùn rè. Bí bàbá kan, bàbá àgbàlagbà kan kọ́ ló bá forí sí wọn, ní wọn náà ò làágùn rè àbí táwọn bá jàmàlà ṣé mi ti ń sìn. So láti máa làágùn, láti máa ṣe exercise tí àbá yẹn ṣe, ká gbé ká ní àwọn àgbo lóríṣiríṣi nílé, ká bá yẹ sí ìlú ìyá yàgbẹ́ wọ́ọ́rọ́wọ́ ìlànà àwọn nǹkan tó bá jẹ́ àìsàn ara yóò kúrò lẹ́ẹ̀kan náà, èèyàn lálàáfíà. Wọn la fi ṣe sugarless therapy jáde. Ẹ máa róun náà rà ní Amẹ́ríkà o, ẹ máa rà ní UK, ó wà ní Indianapolis, ó wà ní Manchester. Ẹ lè pé nọ́mbà wa, ẹ máa rà àwọn nọ́mbà tó wà máa lọ lórí amóhùnmáwòrán yín, ẹ ra àwọn oògùn ara bẹ́ẹ̀. A ní oògùn oríṣiríṣi náà. A ní oògùn tó ṣiṣẹ́ fún ojú tá pè ní Holy Root Vision Powder, tá pè ní ojú ẹ̀dọ̀ kì í fọ́. A ní organic organ fún gbogbo organs ara ló máa ń clean, fún liver ni o, kidney ni o, kò ní kí èèyàn ní àìsàn kidney. Ẹ wo kidney, gbogbo obìnrin tó wà pọ̀ ń ta, yẹ kí èèyàn ò ní lọ́wọ́ ọ̀nà ọlọ́gbọ́n, ó máa ń pọ̀ mí lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ni. Ẹ̀rí máa kọ́ wà ní pé wà tí kò bá di wàhálà, kò lè máa náwó lórí ẹ̀. Olóògbé ọ̀dọ̀ Ọlọ́run ọba, a ò ní ṣe àárẹ̀ tí ó gbó. Ẹ pe nọ́mbà wa fún àlàyé àbí ìmọ̀ràn. Ẹ rí i pé gẹ́gẹ́ máa ń sọ pé àwọn àìsàn míì wà lódodo tí àwa dúdú gbà bẹ́ẹ̀ pé ó ní nǹkan fojú inú wò ni. Àwọn àìsàn míì wà tó ń ṣe lòmíì, bó ṣe ń ṣe yẹn, á lò ti lo òògùn títí títí òògùn ò lọ. Àwọn nǹkan kan gbà àwa Yorùbá, àwa onímọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n gbà bẹ́ẹ̀ pé nǹkan kan ló máa ń fà á. Tó bá ní àlàyé, pé nọ́mbà mi ká jọ ṣàlàyé lórí ẹ̀. Ẹlòmíì àti kò tiẹ̀ ní ìkó tiẹ̀ lo ìmọ̀ràn lásán ló ní. Ẹlòmíì wà pé imagine ẹni tó yẹ pé ó ti náwó káàkiri lórí kókò máa ń lálàá, kò máa ń lálàá, kò máa ń lálàá. Ó sọ aláìmọ́ wọn kò ṣe ẹ̀, ìbẹ̀rù lásán ló ń dẹ̀ láàmú.
Ó sì ti rò báyé ń ṣeun.
Ó sì rò báyé ti náwó káàkiri, àwọn tó máa bá tẹ̀wọ̀n máa bá ìwúlò lọ́wọ́ àwọn gbàgbà. Ìbẹ̀rù lásán ni, ó ní bẹ̀rù lára.
Phobia.
Ẹ phobia.
Àwọn ilé ìwọ ń pè é.
Phobia náà ń pè é. Ó ní phobia lára. Tó bá dá sùn sínú ilé, á lóun rí nǹkan tó fẹ́ wọlé, á máa ṣe nǹkan kan wọlé.
Tí ó bá wúrin ń ta, á ní pé nǹkan ń ṣe òun. Tó bá ṣe kíní kan tí ó bá fẹsẹ̀ kọ́, á lè nìkan ló ń ṣe òun. Òun fẹ́ kó ti so gbogbo nǹkan mọ́ra wọn. Ṣé rí àwọn ìwà tó jẹ́ ìbẹ̀rù yìí, wọ́n ní kí èèyàn gbọ́dọ̀ kú ikú tó máa pa. Ìwọ tó bá sọ pé ò fẹ́ kú, àwọn tó bí bàbá tó bí bàbá bàbá tiẹ̀ dà. So ó ń já sí pé ẹ tó wá ń bẹ̀rù kú yẹ kó fẹ́ kú kíákíá náà. So tó wá ń bẹ̀rù kú nǹkan pẹ̀lú nǹkan tó máa fi hàn ní problem. Ibi ìbẹ̀rù yìí ẹlòmíì máa pa máa ní àlàkálà. Ó sì ń bẹ̀rù pé á ikú máa yọ ẹ̀fà yọ bí wàá fi lójú oorun wá ní pé ọ̀tá ń kú owó tó yẹ kó fi tọ́jú ìṣe dáadáa á kó dànù. So pẹ̀lú gbọ́dọ̀ èyí tó máa ṣàlàyé yẹn sọ pé àwọn èèyàn tó bá ní àwọn nǹkan mi kájọ ṣàlàyé ká fún wa nímọ̀ràn. Ẹlòmíì lè ní ewé gẹ́gẹ́ sọ́pà àwọn ewé àtegbò ó nínú ọgbà ẹ̀. A ti sọ̀rọ̀ pa ewé efinrin, iṣẹ́ tó máa ń ṣe nípa kánsà. A ti sọ̀rọ̀ nípa ewé àsùnwọ̀n, iṣẹ́ tó máa ń ṣe nípa ìfọnú ara. A ti sọ̀rọ̀ nípa àwọn ewé tó pọ̀, ewé àbámọ̀dá. A ti sọ̀rọ̀ nípa igi ìrèké. So ìwọ tó bá ní àlàyé, ẹ pè nọ́mbà wa, iléeṣẹ́ Aládò Healing Center àti Holy Peace Research Center nípa oògùn ìbílẹ̀. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ó gbóògùn. Nọ́mbà tiwa yìí lẹ́ẹ̀kan sí àwọn nọ́mbà 35 Abiola Way, lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí Àlùbáríkà nílùú Abẹ́òkúta. Àwọn nọ́mbà 35 Abiola Way, lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí Àlùbáríkà nílùú Abẹ́òkúta. A tún wà ní Jọlá Oṣó bus stop ní Matogun Òkè Àró. A wà ní Ìkọ̀tún Ègbè. Ẹ̀dẹ̀dẹ̀ àwọn oògùn ara ní fẹ́ pé fámásì káàkiri. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá àníṣe àárẹ̀ tí ó gbóògùn. Ẹ pè nọ́mbà yìí 08028121088, 08028121088 tàbí 07031002744, 07031002744. Ẹ ṣeun olóòtú.
Tó a ní rí bá ń lọ fún ti tòní. Wọ́n mọ̀ pé àtijọ́ kọ́ ẹ̀kọ́ nípa báwo la ó ti rìn tá fi wà ní ìlera pípé. Tó bá tún dìgbà míì tá a bá tún pàdé, ẹ farabalẹ̀ láti tún wò wá dáadáa kí ẹ tún rí nǹkan dìmú. Ẹ ṣeun o, bàbá Aládò bá a ṣe pẹ̀lú bàrìbá àyàmọ̀ rí báwo.
Ẹ ṣeun.
Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ire o.
A tún fásìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn olóore, àwọn alátìlẹ́yìn lamẹ́ríkà, Atlanta, Georgia, Malaysia, London, Manchester United, Mistuga, Brazil, Canada, Dubai, ní gbogbo ilẹ̀ Yorùbá àti jákèjádò àgbáyé pátá. Adúpẹ́ màṣẹ́ o. Ọdọọdún là ń rorógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọmọbí lórí àtẹ dandan ni ó. Igi òní dá lóko kó para ilé, àjà òní jì kó para ọ̀nà. Ire gbogbo kó máa bọ́ lọ́dọ̀ rẹ o. Ìwọ tí sọdún èyí ó wá sómi ràn. Ọlákúnlé Fásùgbà kí ọmọ o. Ọmọ ire ní Fásùgbà, ọmọ ire, ọmọ ire Fásùgbà, ọmọ ológo.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sá, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, Oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.